Àlọ́ olóńgìní tí gàjà o, lẹ́kúnlé olóńgìní tí gàjà o, ojú mi ti tó lé, ojú mi ti tó kó, ṣẹ́rí nílé àgọ́dọ̀, Ojútólé TV ṣò ní kẹ́ máa wò nílé. Ojútólé TV, àwọn lèèyàn ṣáńkó, àwọn lèèyàn gbogbo mi ó sì ṣàǹkárí àgbáyé. Ojútólé TV, má yí kó tiẹ̀.
Nǹkan tí ẹ̀sìn máa ń kọ́yàn ni pé ṣọ́ra o, má ṣe kà fọmọlàkejì ẹ o. Nǹkan tí wo ò bá nígbà, má ṣe fọmọ ẹlòmíì o. Àwa sọ nílẹ̀ Yorùbá, ẹ̀sìn mẹ́ta tó wà ní gbogbo ayé: Christian, Mùsùlùmí àti àwọn alájọbí yé pàrìpà. Lẹ́kọ̀ọ́ yìí, èmi ò rí fámílì kankan tí ò ní mẹ́tẹ̀ẹ̀ta. Tó kí la wá ń tún wá ń lò yẹn torí nǹkan tó fẹ́ jẹ, kẹfì máa owó ẹlòmíì. Ọgbọ́n náà ṣe dá wọn náà ló dá wọn. Kó wá máa fi irú ẹ̀tàn bẹ́ẹ̀ ìbára. Àwọn nǹkan burúkú méjì tó ń dà wá rú nìyẹn o. Nílé tiwa, ẹ̀gbọ́n mi tèmi tẹ̀lé, obìnrin ni, Mùsùlùmí ló fẹ́. Alájà lẹ̀gbọ́n mi. Ṣé máa wá gbé jù sábẹ́ mọ́tò pé mi fẹ́ rí? Ẹ̀gbọ́n mi ni. Mo dẹ̀ tó wá lábúrò kan, òun náà tó fẹ́ Mùsùlùmí. Mùsùlùmí tó fẹ́, ó ti di pásítọ̀ lénìí. Tó kí ni làlà kókó fẹ̀fẹ̀, kí là ń lé, kí là ń wá, ta fi ń tanra wa jẹ? Àwọn nǹkan burúkú méjì yẹn ló ń dàlú ìlú o. Ní ọ̀dọ̀ wa, torí olúwẹ̀ a ti lọ, a ti bọ̀, a ti lọ, a ti bọ̀. Ẹ̀sìn tó ń ṣe kò gbà pé Olódùmarè wà. Àwọn yé bàrìbà pàápàá, wọ́n gbà pé Olódùmarè wà, pé ẹ̀dá kan wà tó ju gbogbo ẹ̀dá lọ. Báwọn ṣe ń sìn ni pé àwọn ò lè lọ dá káwọn bá sọ̀rọ̀, pé káwọn ní nǹkan kan tó máa jẹ́, ló máa wà láàárín pé Olódùmarè sò tóbi, àwọn ò tó bẹ́ẹ̀, káwọn kọ́kọ́ ní nǹkan kan táwọn máa máa sìn tó máa fi dọ̀sọ̀. Inú ọkàn olúkálukú ló wà. Ó dẹ̀ wá, kò dẹ̀ sẹ́ni tó ń bí níjọ́ tó máa wá sínú ayé tó sọ pé Olódùmarè, China ní fẹ́ lọ, àbí Nàìjíríà ní kán bí mi sí, kí n jẹ́ Haúsá àbí kí n jẹ́ Yorùbá àbí kí n jẹ́ Ìgbò, ká ló ń yàn bákan jáde di iye ẹni pa ọ́. So kí ni ta ló wáyé tí ò lọ rí? Ká ṣe eré torí ọjọ́ àti sùn, ká hùwà tó tọ́ àti tó yẹ, kán lè rí adìyẹ ìrànà síwájọ́ tó lù ẹ bá lọ. Olódùmarè agbára tó ní, àwa má rí ìdí ni o. Ìjọ́ tó bá ti ní ẹ, ìjọ́ tó ń bọ̀ ṣe sọ pé ìjọba ẹ̀ ló fẹ́ wá, àbádùgbò báyìí ló fi kọ́ bí ẹ sí. Ìjọ́ tó bá dẹ̀ láyè tó ń lọ, ń lọ náà nìyẹn. Gbogbo làlà kókó fẹ̀fẹ̀, kò nílé, kò nígbà, kò láwo, kò gbọ́ nìkan. Èwo ló ń kó lọ sínú kòtò? Ó yẹ ká fi sùúrù, ká fò tọ̀rọ̀, ká dẹ̀ fi bẹ̀rù Olódùmarè síwájú gbogbo nǹkan tá a wá ń ṣe. Èmi ti kọ́ ẹ̀kọ́ yìí torí kò oríṣiríṣi tó bá ti ń ṣe òṣèlú. Òṣèlú yàtọ̀ sí ọ̀jẹ̀lú. Òṣèlú ni pé kó lọ, kó bẹ àwọn èèyàn pé mo rò pé mo ní ọgbọ́n àti òye àti bí n ṣe máa sọ̀lú dẹ̀rọ̀, ẹ dìbò fún mi. Kí la máa ń ṣe?
A gbé wọn síbẹ̀, á bẹ̀rẹ̀ sí yíwèé. Ẹni tí ò tọ́ sí, á gbé sí. Ìwọ tó bá ti bẹ̀rẹ̀ pẹ̀lẹ́sẹ̀ òsì, níbo ló ń lọ? Ó tiẹ̀ lè lọ débẹ̀, ẹ̀dìẹ bẹ́ẹ̀ wà bẹ́ẹ̀ bá lókun ni. Gbogbo wàhálà tá a kó sí ni ẹ o, torí kò sóòótọ́ ọ̀rọ̀ mọ́, kò sí ìfẹ́ mọ́. Àní nǹkan tí wo ò bá ní gbà fúnra ẹ, má ṣe fún ọmọlàkejì ẹ. Ó tán. Bó ṣe nǹkan tó bí mi sí, mo wò lọ́tùn, mo wò lósì. Gbogbo eléyìí tá à ń ṣe Nàìjíríà, ẹ̀tàn ni. Kò lè, a ti ṣe, ó ti yí síbí, ti yí sọ́hùn, àwọn military náà ti wá, wọ́n ṣe tiwọn, àwọn oríṣiríṣi ọ̀bẹ jọ péré. Kò sí kankan, a ti sòótọ́ ọ̀rọ̀ fúnra wa. Torí ìwé òfin, the constitution tá à ń lò, bàbá ńlá àbòsí ni. À ń tanra wa jẹ ni. Tá a bá dẹ̀ lọ gbé, ká tún yẹ̀ wò, ká ṣe bọ́n ṣe ń ṣe kó lè rí bó ṣe máa rí, bá ṣe máa máa lọ bí ọmọ tí ò tó bí ìgbà tí èèyàn wà tí ò lọ́pọlọ ni. Ìranù ni. Torí ìlú mélòó ló wà? Amẹ́ríkà pàápàá, tá lọ, tá ń lo irú constitution tó ń lò. Àwọn fúnra ra wọn, àwọn state tó ń dálẹ̀ káàkiri, wọ́n ní agbára lórí ilẹ̀ ọrọ̀ tó wà nílùú wọn. Ìyẹn náà fi ń sọ̀lú dẹ̀rọ̀. Ṣùgbọ́n àwa ń bí, nǹkan tá à ń lò sí, constitution tá à ń lò sí, ó dàbí nǹkan tí wọ́n máa fi ń ṣe àwọn ológun ni. Ibi iṣẹ́ ológun lèmi ṣe. Ọ̀gá kan ló máa wà lókè. Nǹkan tó bá dẹ̀ sọ, abẹ́gẹ́ o. Àbòsí tá à ń ṣe ń sìn, presidential kìíní kan là ń ṣe. À ń tanra wa jẹ bí ìyá Jímọ̀ ni. Kí ló kàn án pẹ̀lú local government tèmi níbí? Ṣé ó lè mọ̀ yọ́ ọ̀ṣọ́ jọ̀ṣọ́? Báyìí là ń ṣe ń lé wa, ìwọ bòmíì ni. Agbára tó ń kó lọ sí Àbújá yẹn, tó ń gbé fún olórí oko níbẹ̀, ó ti pọ̀ jù. Ẹ, ok, ẹ rí i pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tí Tinubu ti ń tó lóun yan gbogbo Yorùbá, òun yan ilé tó bá ní Yorùbá, yan ilé Yorùbá, òun kan Yorùbá. Àwọn kan bínú pé, "Ah, ẹ wo bó ṣe ń ṣe, Yorùbá nìkan ló ń gbé, kìíní kan ló ń gbé." Nígbà tí Buhari wà ńbẹ̀, kí ló ṣe? Sójọ́ tí èèyàn míì bá tún débẹ̀ náà, yẹn náà tún máa ṣe. Ṣé bí ìlú ṣe máa lọ́wájú nìyẹn? Èmi tí láti 1998 àti join ti bá wọn bẹ̀rẹ̀ ẹgbẹ́ òṣèlú. Mo dẹ̀ wá lé ológun títí tí n fi retire, tí n fẹ̀yìntì. Mo wá wò ó pé irú kíní òfin, ìwé òfin tá à ń lò yìí, constitution yìí, bí ẹgbẹ́ tá a dá ẹgbẹ́ sójà lẹ̀. Kí ni àǹfààní téèyàn bá lóun jẹ́ òṣèlú tó ní o fẹ́ lọ láti lọ máa dúró fún àwọn èèyàn ẹ, torí ìwọ ló máa lọ wá kégbe, wá polongo dòbò pé kán wò ẹ́, kán trust ẹ, pé òun láti lọ láti wá nǹkan ọrọ̀ tó wà ládùúgbò yín fún àǹfààní àwọn tó ń gbé bẹ̀. Number one, àyíwèé, torí wọ́n máa ń kọ́ ni. Àyíwèé, ẹni tí ò tọ́ sí ló máa ló win. Gbogbo ìranù yẹn la ti ń bá kiri látijọ́ yìí. Nígbà tí bóyá General Buhari dẹ̀ dé, ó lóun máa tún ṣe o, òun máa lọ ra machine tuntun, òun máa ra gbá tuntun táwọn máa fi lò. Níjọ́ yẹn a ṣe party níbí, lóòótọ́ ọ̀rọ̀ máa bẹ̀rẹ̀ sí jáde. Ẹni táwọn aráàlú bá fẹ́ ló máa lọ bẹ̀ o. Torí ẹni táráàlú fẹ́, wọ́n ní kó lọ bẹ̀. Àwọn aráàlú máa máa ṣọ́ ẹ. Ṣé pé ó ti sọ̀lú dẹ̀rọ̀? Àbábòsí àbí tara ẹnìkan ló lé lọ́bẹ̀?
Pé wàá padà wá o. Ṣùgbọ́n kí la rí? Ẹ̀tàn. Wọ́n ní kíní tó máṣíìnì tuntun tó fi iyebíye rà, wọ́n ní kò ṣiṣẹ́ jọ́ ta fẹ́ kò ṣiṣẹ́. Ẹ wá tún lọ fọwọ́ kan talẹ́ńtàn. So gbogbo àbòsí ráúráú rátiràti tá à ń bára wa kiri kò sọ́nà ńbẹ̀. Èmi náà ti fẹ́ pé 80 sí. Kí ni mo tún lè ju pé kó máa sọ òótọ́ ọ̀rọ̀ fáwọn ọmọ? Ó wà lọ́mọdé, kò fakọyọ, ó wà ní gìrìbà, kò dábìrà. Ṣé ìgbà tí èèyàn bá dògbò nǹkan gì ló máa máa ṣẹ́jú pàkópàkó bí akọ ọká? Ṣé ìgbà yìí láàárọ̀ darúgbó sunkún? Kí lèèyàn tún wájú pé ẹ̀yin ọmọ yẹn ṣọ́ra o, ẹ má bàjẹ́ o, ẹ má jẹ́ orí jáku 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 jáku. Ó tán. Ó tán. So mo fẹ́ kọ́rọ̀ mi máa pọ̀ jù bí ó ṣe ń ta mí lára tó. Ìlú rẹ̀ nílùú yìí, Ọlọ́run fún, kò sí local government state tí n tí dé nílùú yìí o. Kò sí ìlú state tó ṣe wà kiri tí Ọlọ́run ò mí sí wọn lára. Àwa kó gbogbo ọ̀rọ̀ yẹn ó di Àbújá. Èèyàn kan wá jókòó sórí òkè òun lórí kan di ọba. Amẹ́ríkà pàápàá kò, ẹni tó bá jẹ olórí oko wọn kò ń ṣe kó jẹ gba kíní kan. Tó bá wùn tí state governor kan bá ní nǹkan báyìí làwọn fẹ́ ṣe fún ìlú wọn, ó ṣe o. Adẹ̀tí nígbà tí Jonathan wà lórí àlè, àti tún wò. Nígbà tó ń gbé fún Buhari pé òun rèé o, lọ wá bó ṣe máa ṣe o. Ó ní kó lọ gbé pamọ́. Ṣé eléyìí tá à ń ṣe lọ ni wọ́n ṣe ń ṣèlú? À ń tọ́ra wa jẹ ni. Kò lójú, kò dẹ̀ lè lọ́nà. Irọ́ ti pọ̀ jù.
Ẹ̀yin bàbá alẹ́ sọ pé ọ̀bẹ gé ọmọ lọ́wọ́, wọ́n fọ̀bẹ pamọ́. Ọ̀bẹ ti ṣiṣẹ́ tó fẹ́ ṣe. Kí lẹ rò pọ́nà àbáyọ? Àṣà ni máa wòran.
Àní ó ti wà ńlẹ̀ nígbà Jonathan lọ ti kọ̀wé yìí, a ti yẹ̀ wò ó. Wọ́n ti tún ṣe bó ṣe yẹ kó rí. Kó lọ gbéwèé yẹn jáde ní kán gbé ta. Ẹni tó lóun lọ gbé pamọ́, Buhari tó lóun gbé, jẹ́ kó ti padà sí ìlú ẹ̀ sí. Ṣé ìlú tòrò ń sìn? Àbọ̀sọ̀lú dẹ̀rọ̀ ń sìn? Èèyàn kan ò lè dá ṣe tán pẹ̀lú gbogbo àwọn ibi tó lè kó jọ fún kiri. Nǹkan tó ń ṣẹlẹ̀ ládùúgbò tèmi lẹ́kọ̀ọ́ bí Àbújá àti Èkó yìí jẹ́ kó tó wá tó ẹni tó ń sọ wà Sókótó, èyí tó wà ní Calabar, èyí tó wà ní kiri. Ẹni tó bá súnmọ́ yín tó ń ṣe yẹn ló máa mọ nǹkan tó ń dáhùn tí nǹkan tó ń ní àwọn èèyàn lára nílùú. À ń tọ́ra wa jẹ ní pẹ̀lú ranù tá à ń ṣe yìí. Mi ò láṣẹ lẹ́nu ohun ìní o. Ṣùgbọ́n ọba ọgbọ́n tọ́lọ́run fún mi, kí lèèyàn máa rí nǹkan pupa tó máa sọ pé nǹkan funfun ni? Ẹ rí pé àbòsí ni. Ẹ wò ìyà tó wà nílùú. Kò dẹ̀ sí state tọ́lọ́run ò fún ní nǹkan ọrọ̀ kan àbí méjì. Ẹ jẹ́ kí agbára tó gbé fún wọn lókè bẹ́ẹ̀ yẹn kán reduce ẹ̀, kán tutù, kán pín. Bá ṣe lè lọ́wájú nìyẹn o. Torí àwọn Gẹ̀ẹ́sì nígbà tó ń débí, wọ́n fi Southern
Protectorate.
The Protectorate, Northern Protectorate. Wọ́n kàn lẹ̀ wá pọ̀ ní gbà ní 1914, wọ́n gbé man Lugard kan, ìyẹn ló lẹ̀ wá pọ̀ gbà ó. Kò tiẹ̀ wò pé ṣé báwọn eléyìí ṣe ń ṣe làwọn eléyìí náà ń ṣe. The cultural affinity, the purpose of living together, nothing. A dẹ̀ ti ń ba lọ bẹ́ẹ̀, bá lọ bẹ́ẹ̀, bá lọ bẹ́ẹ̀ títí títí dálá gba independence 1960. Níbo la bá dé? Níbo la bá dé? Látijọ́ yẹn, gbogbo ranù tá a ṣe, ṣe mọ̀ pé àwọn political party àtijọ́ ti 1960, NPC, Northern People's Congress, Action Group ilẹ̀ tiwa ń bí, NCNC ní
Sí ti
Wọ́n á rí i pé nígbà tó tí wọ́n dájọba lẹ̀, àwọn majority tribe ló máa láwọn níjọba. Àwọn tó wá wà ní minority nǹkan, kí lè máa ṣe fún wọn? Kọ́kọ́ máa wá warm chair ni. Wọn ò ní anything to contribute. Wọ́n tiẹ̀ sọ̀rọ̀ á hó lé wọn ni. Ìyẹn la bá lọ bá lọ bá lọ bá lọ tó gún dé o. Ìjà ti fi ṣe àríkọ́gbọ́n after the civil war. Àtúwádé ìgbà táwọn ẹ̀wọ̀n ológun náà ló package constitution wa tá à ń lò sí. Èyí tá a wá ń lò sí, ó dàbí ìgbà tẹ́ fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ sójà. Torí iṣẹ́ táwa sójà, ọ̀gá kan ni o. Tó bá ti gbọ́ nǹkan tẹ́ máa sọ, nǹkan tó bá ti sọ abẹ́gẹ́ ni o. Ṣé ìyẹn wà fún olóṣèlú? Ṣé ìyẹn wà fún olóṣèlú? Kò so ẹ má jẹ́ akọra wa jẹ. Ìwé yẹn àti kọ́tán, ó ti kúnná, ó wà lọ́wọ́ wọn. Buhari ló ní kó gbé sínú, kó gbé pamọ́. Tá a bá tún ṣe, remember, ẹ rántí nǹkan tí mo ń sọ lénìí o. No matter how long, ìdí ìranù tá a máa wà ní. Because o kò lè déédéé dúró síbẹ̀. Gbogbo ọ̀rọ̀ tó wà lẹ́kọ́ wá, wọ́n wá ń gé, ń gé. Ok, local government. Kí ni local government mélòó ló wà l'Ékòó? 20 ni. Population Èkó ńkọ́? 20 something million.
20 years, 22.
Ogun State, 20 local government làwọn náà ní. Ṣé Ògùn tó wa? Kano, 44.
46. 44.
Gbogbo wọn ló dẹ̀ ń gbowó lọ́wọ́ ìjọba àpapọ̀ lóṣooṣù. Kọ́lọ́mú lọ́tọ̀ mú yẹ̀ mú. Èyí tí àwọn èèyàn gbọ́ pé kátúkà kátúkà kọ́ rí, a ti kọ ìwé yẹn sílẹ̀ bó ṣe yẹ kó lọ. Kò dẹ̀ tíì sí opportunity yẹn látijọ́ ta ti dá lóyún sílẹ̀ pé ká lọ wo ìwé òfin, ká constitution, ká wo bó ṣe lè tẹ́ wa lọ́rùn. A láti dúpẹ́ o lọ́wọ́ Jonathan, torí ó wo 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 eléyìí sọ fún pé kó má ṣe, eléyìí ní kó ṣe, oríṣiríṣi ó ṣàṣe. First time tó máa ṣẹlẹ̀ lù nìyẹn báyìí, ìjọba alágbádá, ìjọba ológun ló máa ṣe ń gbé. Ìjọba ológun kò lè tó gbogbo ọlọ́rọ̀ táwọn bá ti kóra wá jọ pé báyìí báyìí báyìí, yes sir. Ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀ nínú ọ̀rọ̀ olóṣèlú. A ní nǹkan tó máa sọ̀lú dẹ̀rọ̀ ní bá ṣe máa ṣe nìyẹn. Àwọn kan sọ pé ẹ kó ká kú máa lọ, ká máa lọ kọ́, a lè bára wa lò. Ẹ wá lálọ́ wo bí American Constitution mọ́ ṣe ṣe tiwọn làá náà gbé débi, but a ṣe tán, ẹ ṣe láàbọ̀. Tó bá máa lọ wò wé oníwèé tó fẹ́ copy ẹ̀, ṣé àbọ̀ ló máa kọ? Àbòsí nìyẹn. So mo fẹ́ bẹ̀ àwọn èèyàn wa. Ọ̀gbẹ́ni tó dẹ̀ tí olórí oko sí nígbà táyé Jonathan gbẹ, ó lóun ò bá wọn sọ, òun ò léèyàn, òun ò sọ èèyàn kankan lọ́bẹ̀, torí for the first time, gbogbo nǹkan tó yẹ ká wò kó ṣàtúnṣe la kọ sínú report yẹn. Èmi náà lọ sí constitutional conference yẹn, wọ́n dẹ̀ ṣe, wọ́n dẹ̀ gbé fún èyí tó kù ni pé kán gbé fáwọn National Assembly. But bó a ṣe ń wò ó pé àwa la pọ̀ jù, census wa dà? Nítorí bá dídí kan ṣe census, àbòsí tún bẹ̀rẹ̀ nìyẹn. Ìwọ ló pọ̀ jù, ìwọ ló kéré jù. The largest electoral state in Nigeria today is Lagos State, followed by Kano. We can have United States of Báwọn ṣe ń ṣe lọ́hùn. Nǹkan sọ̀lúdẹ̀rọ̀ tọ́lọ́run fún yín. Tí àwa ní governor, gbogbo ẹrù wa máa jí jìkújì, a máa wò. Tó bá jẹ́ pé àwọn náà ń control gbogbo nǹkan tó yẹ kó. Àwọn èèyàn ò ní dákẹ́. Àwọn governor náà ní òtòkè ní o, Abuja ní o, Abuja ní Abuja, Abuja bó àwọ̀, Abuja báwo.
Ẹ̀yin bàbá tabaníkà dálẹ̀ ká tún.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.